Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí gbogbo yín. Ọ̀rọ̀ mi tún ti jáde o, ọ̀rọ̀ mi tún ti jáde. Ṣé mo sọ fún yín pé àṣírí ò ní yé tú? Ṣé mo sọ fún yín? Mo ní àṣírí ò ní yé tú. Mohbad ò ní fi wọ́n lọ́rùn sílẹ̀. Justice for Mohbad, a máa gbà lágbára Èdùmàrè. Justice for Mohbad, a máa gbà lágbára Èdùmàrè. Àṣírí mi tún ti tú o. Ìyàwó Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ wípé nígbà tí Mohbad ṣì wà láyé, òun àti ìyàwó ẹ̀ wọ́n jọ máa ń lọ sí ọ̀dọ̀ àwọn Marlian House, àwọn tó ń ṣe record label fún Mohbad. Wọ́n wá gbọ́ àwọn àṣírí kan wípé most gbogbo àwọn Marlian House yẹn pátápátá ni wọ́n ti bá ní Wùnmí ní àjọṣepọ̀ nínú Marlian House yẹn, pé gbogbo àwọn tó wà ń bẹ̀, almost gbogbo wọn ni wọ́n ti tọ́ Wùnmí wò ní kọ̀ọ̀kan, wọ́n ti tọ́ Wùnmí wò ní kọ̀ọ̀kan. Ah, Wùnmí, kí ló dé? Kí ló dé? Kí ló dé tó kàn ń pín káàkiri? Ṣé torí owó yìí náà ni? In fact, ẹni mélòó gan ni àtẹ̀wá fẹ́ sọ wípé ó wá fẹ́ ní Liam yìí gan pàpà? Because bí mo ṣe ń wo yìí gan, most àwọn bí tá à ń fojú sí gan, ọ̀nà gan lè má gbàbẹ̀. Yàrá Kẹ́mi Olúnlọ́yọ̀ ní tí Wùnmí bá fẹ́ mọ ẹni tó ní Liam, ó gbọ́dọ̀ ṣe DNA test pẹ̀lú gbogbo àwọn Marlians boys pátá. Ìgbà yẹn ló tó lè mọ ẹni tó ní Liam. Fẹ̀kọ̀tẹ́lẹ̀, Mohbad ti mọ̀ kó tó jáde láyé pé Liam òun kọ́ lòun ní. Ìwọ Wùnmí fúnra rẹ̀, ǹjẹ́ wọ́n gan tiẹ̀ lè confidentially sọ pé ẹni báyìí ló ní Liam? Ǹjẹ́ ó lè confidentially sọ bẹ́ẹ̀ pé ah, ti gbóyà ti gbóyà mi o, ẹni báyìí ló ní Liam? Gbà tó yẹ pé ń ṣe lòun ti ilé Paul bọ́ sílé Peter, ilé Peter bọ́ sílé David, ilé David bọ́ sílé Matthew, ló kàn sá fún wọn káàkiri, ó kàn sá fún wọn one by one. Báwo ni wọ́n gan ṣe fẹ́ wà confidential pé ẹni báyìí ló ní Liam? O ò lè mọ̀. DNA tán dẹ̀ sọ fún ẹ pé kó o ṣe tó o kàn tó o fẹ́ ṣe. Àìjẹ́ bẹ́ẹ̀, àfàìmọ̀ kó má sọmọ Liam yẹn di ọmọ tí ò ní bàbá, torí kò sẹ́ni tó máa fẹ́ gbọmọ àlè o. Báyìí sọ pé ọba kan náà ló ní Liam nìyẹn. A dẹ̀ ti ń gbọ́n sí pé àwọn òjòyè wọ́n ti fẹ́ invite Wùnmí kó wá sọ tẹnu ẹ láàfin. Tó bá tún débẹ̀ náà, tó bá ń wùn ẹ́ kó jẹ́wọ́, tó bá ń wùn ẹ́ kó má jẹ́wọ́, ohun tó ń biyàn á bí ẹ́. Àwa mọ̀ wípé kò sí bí irọ́ ṣe lè lọ tó ní 20 ọdún, ìjọ kan ṣoṣo báyìí òun lòótọ́ máa bá. Ṣé o dẹ̀ rí ibi tó ń invite ẹ lọ yẹn, táwọn òjòyè fẹ́ invite ẹ lọ yẹn, kò ń ṣe ibi tó ti lè parọ́ o. Ó better kó tètè sojú abẹ́ǹkò. Gbogbo àwọn ìrìn àjò tó rìn tí Liam fi wáyé, ó better kó kúkú sọ. Wọ́n ní sàkátápàrà báyìí lèèyàn máa ń sítọ́ itọ́, tó bá ti yí láyé jù, ó ti di kẹ̀lẹ̀bẹ̀ nìyẹn. Díjú lẹ́ẹ̀kan kó sọ ètò ń jò títọ́ ọ̀rọ̀. Òkè tán wá máa bú ẹ, jẹ́ kán bú ẹ, but kó máa wá gọ sẹ́yìn kankan yẹn, ọdún mélòó ló fẹ́ ṣe yẹn dà? Ọdún mélòó ló fẹ́ ṣe yẹn dà? By the time tí Ọlọ́run bá máa wá tú àṣírí ẹ fún ara ẹ̀, ò wá ní ríbi sásímọ̀, ò ní ríbi sásímọ̀, ilé ò ní gbà ẹ́, ọ̀nà ò ní gbà ẹ́, ò ní ríbi sásímọ̀. Ó better ń sìn kó tètè jẹ́wọ́, lọ ṣe DNA pẹ̀lú gbogbo àwọn Marlians boys yẹn pátápátá, gbogbo àwọn tó mọ̀ pé wọ́n jẹ́ ń bẹ̀, lọ ṣe DNA pẹ̀lú wọn. Má jẹ́ kójú tiẹ̀ pàtìjú tì. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, pa ìtìjú tì Wùnmí, lọ ṣe DNA pẹ̀lú wọn. Tó bá invite ẹ sí palace, jẹ́wọ́ kó sọ nǹkan tó bá mọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ tó wà lẹ́yìn jẹ́ kó tán lẹ̀. Kàkà kó sàn lára àyà jẹ́, ó kàn fi gbogbo ọmọ bí obìnrin sí ni. Instead kó ṣe the necessary thing, èébú ló ń bú káàkiri.
Àwọn tí kò yẹ kó sọ̀rọ̀ sí ló ń sọ̀rọ̀ sí káàkiri. Ṣé yẹn ló kàn ẹ́ kàn, Wùnmí? Ṣé yẹn ló kàn ẹ́ kàn? The whole world, the whole world, wọ́n bẹ́ẹ̀ fa nǹkan kan, ẹ̀rù òde bá ẹ, ẹ̀rù Ọlọ́run kò tiẹ̀ bá ẹ pé, ah, kí ló dé? Ṣé mi nìkan ni? Kò tiẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ́. Wọ́n láàkì wí síbẹ̀ ká kú síbẹ̀. Jẹ́wọ́, sọ̀rọ̀, jẹ́ ká ródìdọ́ pátápátá ẹ̀. Àwọn èèyàn á bú ẹ. Jẹ́ ká rídìí ọ̀rọ̀, sọ nǹkan tó bá mọ̀. Ó wá kàn da gbogbo the whole Nàìjíríà, ó kàn fi wọ́n sínú blackout. Actually náà, àwa tá a mọ̀tọ́ àti mọ̀tọ́ ọ̀rọ̀, ó kàn dùn pé a fẹ́ take justice lọ́wọ́ ara wa ni. Àwọn ìjọba tá a dẹ̀ fi justice lé lọ́wọ́ náà, ẹ wò bọ́ọ̀ náà ṣe ń ṣe yamayama, tó ń ṣe yamayama, because wọ́n ti ń jẹ́ kó yé wa pé òfin ò mú àwọn kan ní Nàìjíríà yẹn, because tó yẹ pé òfin bá mú àwọn, tó yẹ pé gbogbo èèyàn lòfin mú ni, gẹ́gẹ́ bọ́n yẹn ṣe òfin Nàìjíríà o, tó ní kò sẹ́ni tó kọjá òfin. Mo mọ̀ pé by now ó yẹ kí Wùnmí ti summon sí police station, kọ́ ti summon ẹ̀ sí police station, kọ́ ti interrogate ẹ̀ bí ẹ̀mẹ́fà sí gan sef. But a gbọ́ wípé wọ́n ti ẹ̀fẹ̀ kan invite Wùnmí sí police station once pẹ̀lú adúrú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò, ẹ jẹ́ kó go viral, ẹ jọ̀ọ́, torí àwọn tí ò mọ ibi tí ọ̀rọ̀ justice for Mohbad gbé dé kọ́ lè mọ̀ pé wọ́n ní gbogbo àwọn Marlian house pátápátá, gbogbo ọ̀nà jẹ́ ń bẹ̀ nínú case Wùnmí. So Liam gan kò tí ì lè fọwọ́ sọ̀yà pé ẹni báyìí ni bàbá ẹ̀. Mohbad fún ara ẹ̀ ti mọ̀ kí ó tó jáde láyé pé òun kọ́ lòun ni Liam. Ìyẹn ti clean clear. But kó bá máa sọ ọmọ yẹn di ọmọ láì ní bàbá, because if care is not take, ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, tó o bá kọ̀, tó o bá ṣe nǹkan tó yẹ kó o ṣe, o máa sọ ọmọ yẹn dọmọ tí ò ní bàbá. Ó tẹ̀ ti bà reputation ọmọ yẹn jẹ́ náà already, because tọmọ yẹn bá ń dàgbà báyìí, oríṣiríṣi ìtàn ni wọ́n máa sọ sí létí. Kódà wo, ọmọ yẹn sì máa gbé ẹṣẹ́ pé tó bá yá, ó sì máa gbé ẹṣẹ́ pé. Ẹni lè fẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó go viral fún àǹfààní àwọn tí wọn mọ ibi tí justice for Mohbad tí ó gbé dé. Ṣé mo sọ fún yín, àṣírí máa máa tú ẹ, àṣírí ó tún sì ń tú, èmi tún sì máa tú. Àwọn èèyàn stop o, àwọn èèyàn stop digging, digging, digging. A dẹ̀ máa dig ẹ̀ until tá a bá gba justice for Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe lórí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Ẹ kàn tẹ button yẹn ní pákám, subscribe. Gbogbo information tí n bá ń pass by, gbogbo ilẹ̀ máa máa rí. Kẹ́ ẹ follow mi lórí YouTube ẹ, lórí Facebook bákan náà, Ẹlẹ́yẹlé Global TV. Yà kò jẹ́ nǹkan tá a rí lórí ọ̀rọ̀ àwọn Marlian house against Wunmi àti àwọn ìjòyè tó fẹ́ invite Wunmi sáàfin láti wá fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. But to me, àwọn ìjòyè gan ti jẹ́ kó tiẹ̀ ti pẹ́ jù. Ó yẹ kó ti invite ẹ̀ tipẹ́tipẹ́, kọ́kọ́ ti interrogate ẹ̀ tipẹ́tipẹ́. Táwọn àwọn ọlọ́pàá bá tiẹ̀ kọ̀ tí wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣiṣẹ́ wọn, àti mọ̀ wípé òfin Nàìjíríà ń sìn, tálíkà ló mú, kò mẹ́ni tó bá ti lówó. So mí ni pé tó bá ti lówó ń sìn, tó bá ti wùn ẹ̀ ló lè ṣe Nàìjà. O lè gbáyàn lè ti ṣeré, o lè pààyàn ṣeré, o lè gbẹ̀míyàn ṣeré, o lè ṣe ohun tó bá ti wùn ẹ̀ tó bá ti ní owó. Àbí ohun tó fi Nàìjà sọ́nsìn nìyẹn. Kò sí wàhálà, ọjọ́ ń bọ̀. Olúwa wí. Ẹ lólùfẹ́ mi, ẹ ṣé gan. A ò kú ní rírun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá. Ẹ ṣé o. God bless you. More information is on the way. I'm coming back. Thank you.